راغبا في كل علم نافع.
ينمو العلم ويتقدم بتقنياته ومجالاته، ومعه نطور أدواتنا في تقديم العلم الشرعي. أكاديمية زاد.
زاد أكاديمية ينبوعها صاف.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد بن عبد الله وعلى آله وصحبه أجمعين. Adúpẹ́ fún Ọlọ́run Ọba Allah, àyìn Ọlọ́run Ọba Allah, agbé títóbi fún Ọlọ́run Ọba Allah. Àwa ṣe ọ̀pọ̀lọpọ̀ àsálàtù fánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run kó máa bá nàbí, kó máa ma lórí ẹ̀, kó máa bá wọn ará ilé rẹ̀, àwọn sọ̀hábà ẹ̀ àti gbogbo àwa àlè umma ẹ̀ pátá títí di ọjọ́ alkiyama. Akíra wa káàbọ̀ sí iléeṣẹ́ yín, iléeṣẹ́ wa Sunna TV Yorùbá, èyí tá a ti ń kọ́ra wa lẹ́kọ̀ọ́ nípa ẹ̀sìn, tá a ti ń sun, tá a ti ń lágbọ́yé ẹ̀sìn, tá a ti ń gbọ́ ọ̀rọ̀ tọ́lọ́n àti súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ká tó wá tẹ̀síwájú níbi ìdánilẹ́kọ̀ọ́ wa tòní, ká kí àwọn tí Ọlọ́run Ọba Allah ló ń sábàbí ire, sábàbí dùnnú, sábàbí àlùbáríkà tí gbogbo ayé fi wá ń jàǹfààní ọ̀rọ̀ Ọlọ́run Ọba Allah àti súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pẹ̀lú èdè Yorùbá wa yìí, nípa àwọn tọ́lọ́ ń lò ń sábàbí àwọn ọmọ bàbá wa Saifu Àríkọ́ṣe, kọ́lọ́run Ọba Allah kó bá foríjì wọn, Ọlọ́run Ọba Allah kó bá wa kẹ́ wọn, Ọlọ́run kó ṣe wọ́n lẹ́rú tó pè wá kẹ́, kó má ṣe wọ́n lẹ́rú tó pè wá jẹ́ yíyà. Àwọn náà ni àwọn ọmọ ìyá wa Alhaji Abdulrazak Saifu Àríkọ́ṣe àti ọmọ ìyá wa Alhaji Musa Saifu Àríkọ́ṣe, bẹ́ẹ̀ náà lọ́mọ ìyá wa Alhaji Yakub Saifu Àríkọ́ṣe. Akíyín, akígbìyànjú yín, akí akitiyan yín, akí ìnáwó sínú ẹ̀sìn yín, ìdúró ti ọ̀rọ̀ Ọlọ́run Ọba Allah. Ọlọ́run sì ti ṣàdéhùn pé in tansurullaha yansurkum, bẹ́ẹ̀ bá ran Ọlọ́run lọ́wọ́ tẹ́ dúró ti ṣẹ́, Ọlọ́run Ọba Allah náà ó máa kún yín wájúwájú lẹ́ẹ̀ máa lọ, ẹ̀ bá níbi tó lérè, Ọlọ́run máa yí olùṣọ́ yín, ẹ̀ ní sì jẹ́, ẹ̀ ní sì mú bí idhnillahi ta'ala. Àwa kí àwọn olóòtú wa al-mushriful kabir Fadilatu Doctor Abdulrahim Shitu Sani, àwọn olóòtú wa tí wọ́n ń tò tó sì ń gba títò. Ọlọ́run Ọba Allah kó bá ṣàlékún dáadáa wọn, làákàyè tí wọ́n fi ń tò, làákàyè náà ò ní bàjẹ́, kò ní dàrú. Ọlọ́run Ọba Allah ò ní dùn yín ládàá ẹ̀. Ọlọ́run Ọba Allah tó kánjú kẹ́yìn, Ọlọ́run ò ní kánjú pa yín o. Lílọ bíbọ̀ yín ìrọ̀rùn ni ó máa jẹ́ bí idhnillahi ta'ala. Bẹ̀rẹ̀ látòrí yín kárí gbogbo àwọn olùmọ̀ tí wọ́n ń gba àyè yìí kọjá, tí wọ́n ń sọ ọ̀rọ̀ Ọlọ́run tànẹ́bì, ibi táwọn sọ̀hábà bí tán dúró sí, tó yẹ pé ń tà ń gbọ́ lẹ́nu wọn nánu. Ọlọ́run Ọba Allah kó bá ṣàlékún dáadáa oníkálukú wa o. Èyí tá ń ṣe yìí, Ọlọ́run kó gbà ní ìbáàdà, Ọlọ́run má dá lù wá láyà, jábà níbi tó lérè. Àwa kí àwọn tẹkiníṣẹ́ wa, àwọn ọlọ́wọ́ amóhùnmáwòrán wa, àwọn ni wọ́n ń tẹ́ lọ sókè wálẹ̀ tí fi ń ṣe é wò, tí fi ń dùn ún rí. Ọlọ́run Ọba Allah jẹ́ kí ayé yín kó máa dùn jù báyìí lọ. Gbogbo yìí títí ń dánú àlámàrí yín, Ọlọ́run níjó bàjẹ́. Ọlọ́run wa gbà ní ìbádà lọ́dọ̀ wa. Àtàwa tá ń sọ, àtẹ̀yìn tẹ́ ń wò wá, àwa bí Ọlọ́run Ọba Allah bá a ṣe ń wúra wa tá ń gbọ́ra wa yìí, Ọlọ́run ṣe wá bẹ́ẹ̀ lẹ́ni tí ó papọ̀ bẹ́ẹ̀ nu ọgbà àlùjánnà. Allahumma amin. Ìdánilẹ́kọ̀ọ́ wa èyí tá a tẹ̀síwájú ń bẹ lónìí, ó ní durusun fi fiqhil hajj, hajj tá a fẹ́ ṣe, báwo la ṣe lè lágbọ́yé ẹ̀? Àgbọ́yé hajj, iṣẹ́ téèyàn bá fẹ́ ṣe, èèyàn máa ń mọ̀ ọ́n ni.
Èèyàn gbọ́dọ̀ ní ìmọ̀ pẹ̀lú tó fẹ́ ṣe. Àyè fi àìmọ̀ kan ṣẹ̀sìn, ìmọ̀ ló làdí ní ọgbọ́n ògbé. Àyè fi àìmọ̀ kan ṣẹ̀sìn. Durusun fi fiqhil hajj, ìmọ̀ nípa hajj tá a fẹ́ ṣe. Gbogbo àwa alálàájì, alálàájà, àbáwa tá ń wò pé àwa náà ó padà ṣe, àbíwọ́tọ̀ tí ẹ mọ̀ pọ̀ ṣe tọ́lọ́ọba Allah ti kọ́lẹ̀ pọ̀ ṣe, ìdánilẹ́kọ̀ọ́ ni. Èyí tá ń bá bọ̀ nípa májẹ̀mú tó ní nǹkan ṣe pẹ̀lú hajj ṣíṣe. Májẹ̀mú àkọ́kọ́ oníkárí Islam, ká jẹ́ mùsùlùmí òótọ́, mùsùlùmí tẹ̀mítẹ̀mí, tọkàntọkàn. Bọ́ bá ń tanra rẹ̀, ó lè tán lọ́hùn. Ẹlẹ́ẹ̀kejì, aláàklù, kí làákàyè ń bẹ́ẹ̀, kó má jẹni tí làákàyè ń dààmú, abẹ́ni tí skọ́skọ́ wà ní làákàyè, kí làákàyè kó dúró déédéé, kó máa lọ bá hajj jẹ́, kó máa kó àwọn èèyàn sí fìtínà. Ẹlẹ́ẹ̀kẹta, albulug, ká bàlágà. Lẹ́yìn ìgbà tá a bá ti bàlágà, òun là ń lọ sí hajj. Ẹlẹ́ẹ̀kẹrin, alẹ́hùríyà, kájọ́ ọmọlúàbí, kò sẹ́rú lásìkò tiwa má, gbogbo wa náà lọ́mọlúàbí. Ibi tá a wá fi tì sí òní alistitoa, ìlágbára. Alistitoatu istitoatan, ìlágbára nínú hajj ṣíṣe oríṣi méjì ló pín sí. Alistitoatu sihiyyatul badaniya walistitoatu madiyatul maliya. Kálágbára àláfíà, alistitoatu sihiyya, kálàáfíà wà bẹ́ẹ̀, kálágbára àti lọ ṣiṣẹ́ hajj ṣeré, ká lọ hajj ńgbà tágbára ń bẹ, òun ló pé wa. Gbogbo ẹ̀yin tẹ́ ń rán bàbá yín, ìyá yín tán ti dàgbà lọ hajj, ẹ fi ẹni tí ó ràn wọ́n lọ́wọ́ tí hajj yẹn ó fi gba ṣíṣe fi tì wọ́n, torí pé alistitọ́àtù sihiyatu albadaniya, kálàáfíà agbára nínú ara wa kó ń bẹ, òní májẹ̀mú àkọ́kọ́ tá a fi mọ̀ pọ̀ lágbára lóòótọ́. Ẹlẹ́ẹ̀kejì, alistitọ́àtù almadiya almaliya, kówó ń bẹ lọ́wọ́ rẹ tó fi fẹ́ lọ, owó rẹ ni, kì í ṣowó olówó. Àìkó àjọ alájọ owó olówó lọ Mákà. Wọ́n ń dájọ́ sọ́wọ́ rẹ̀, èésú tán ń dá sọ́wọ́ rẹ̀ ni wọ́n kójọ lọ fi lọ Mákà. Ọ̀ lágbára, Ọlọ́run nígbà lọ́wọ́ rẹ o. Májẹ̀mú hajj ò tí ì pé. Àìsí tọrọ Mákà tó máa gbé gbá, ọ máa gbé igba bára Mákà. Bọ́lá ọba Allah bá ní ọlọ́ọ̀lọ́, ìrọ̀rùn sí ni ó bá dé. Méjèèjì yìí olọ́lọ́ ọba Allah nílò fáwọn ọkùnrin àtobìnrin. Méjèèjì yìí ló kó ọkùnrin àtobìnrin, ló kó wa papọ̀ níbi ìlágbára àti lọ hajj. Kí lè rí lórí ẹ̀? Ó ní ọ̀rọ̀ ọlọ́ọ̀ba Allah tó ní walillahi ala nnasi hijjul bayti man istata'a ilayhi sabila. Ọlọ́run yẹn o, man istata'a, ẹni tó lágbára. Man istata'a, agbára àláfíà ń bẹ lára ẹ̀. Man istata'a, olówó tí ó lè ná lọ́hùn, kò ń ṣe pé yóò máa dójú ti ara rẹ̀ lọ́hùn, yóò dójú ti ìlú tó ti wá. Ẹ̀yin tẹ́ lọ ń ba ìlú yín lórúkọ jẹ́ ní Maka, ẹ wá gbégbá sàárà, ẹni ò sówó lọ́wọ́ yín má, ẹni tẹ́ fẹ́ fi jẹ, tẹ́ fẹ́ jẹ, tẹ́ fẹ́ mu má, ọ̀ lágbára o. Bọ́ọ̀ bá ti lówó tó lè fi sápò, àbówó tó fi sápò ìranù lọ kọ́kọ́ fi ṣe, eyín lọ fi ń ṣe kiri, góòlù ntí ó kàn, ntí è ṣe pé nǹkan tó kàn lọ́rán, ntó yẹ ọ̀rán ọ̀rán kọ́ ọmọ pọ̀ lágbára o. Walillahi ala nnasi hijjul bayti man istata'a ilayhi sabila. Ẹn tó bá lágbára ní lọ sí ilé Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Májẹ̀mú tá wá sọ lágbára yìí, ipe agbára àlàáfíà, Àtagbára owó, àtọkùnrin àtobìnrin, ó kó wa papọ̀. Ṣùgbọ́n obìnrin tó fẹ́ lọ sí Maka, òun tún bùkátà agbára méjì tá a fi kún. Nínú agbára yìí, nǹkan méjì kan wà tá a tún yọ jáde ńbẹ̀ tó a fi mọ̀ pé ǹjẹ́ òun náà lágbára bí ò lágbára, fi kún méjì yẹn. Ìyàwó ilé tó fẹ́ lọ Mákà, àláfíà ara ń bẹ lọ́wọ́ rẹ, lára rẹ, adúpẹ́ fọlọ́, akí ọ kú oríire. Agbára owó ń bẹ lọ́wọ́ rẹ, ó jẹ gbèsè olówó, akí ọ kú oríire. Ó tí lágbára, kò tí ì tán o, kò tí ì tán. Méjì tó fi kún tá a fi mọ̀ pọ̀ ti lágbára, àkọ́kọ́ ó ní idhnu zawj wasafar ma'adhi mahram, kí ọkọ rẹ kó yọ̀ǹda fún ọ, kó o sì lọ rìn àjò yẹn, kó o lọ Mẹ́kà pẹ̀lú àwọn ẹlẹ́tọ̀ọ́ rẹ, ní àwọn tó jẹ́ àbẹ̀wọ̀ fún ọ, ọmọ rẹ ni, ẹ̀gbọ́n rẹ ni, bàbá rẹ ni, kó wà pẹ̀lú rẹ. Àbí bẹ́ẹ̀ kọ́, tọ́lọ́ ń bá kí ọ, tọ́lọ́ ń kó àrísìkí sọ́wọ́ rẹ, ọwọ́ alágbára àti sanwó ọkọ rẹ, sanwó ẹ̀, òun ló fi ń lóore jù nírìn àjò tẹ́ fi lọ, yóò fi lálùbáríkà lọ́ọ́ fi nílá dáwájú Ọlọ́hun Ọba subhanahu wa ta'ala. Bó àṣírí ọkọ rẹ̀. Ó fẹ́ lọ Mákà, Ọlọ́run sì kẹ́ ọ, ọtí rówó Mákà tiẹ̀ san àti sanwó Mákà èèyàn kan, èèyàn méjì, ó tún yọ ọ́ lẹ̀ fún ọ. San tọkọ rẹ̀, kílẹ̀tọ̀, san tọkọ rẹ̀, san tọkọ rẹ̀ kẹjọ lọ, bó láṣìírí. Kódà bówó tí ń bẹ lọ́wọ́, owó tí ń bẹ lọ́wọ́ rẹ̀ ò bá tó tiẹ̀ nìkan, tí ò tó tówó díẹ̀ kan ń bẹ lọ́wọ́ rẹ̀, gba ọkọ rẹ̀ yànjú pé ah, mílíọ̀nù 3 ó lé lọ́ fi lọ Mákà, mílíọ̀nù 1.5 ní ń bẹ lọ́wọ́ mi, ǹjẹ́ ẹ rí mílíọ̀nù 1.5 àbí mílíọ̀nù 2 fi kún kájọ lọ, kí a jọ lọ hajj? Torí pé obìnrin tí ń bẹ ń lé ọkọ ò gbọ́dọ̀ lọ rìn àjò àyàfi pẹ̀lẹ́lẹ́tọ̀ ẹ̀. Májẹ̀mú ti ọ̀nà agbára nù. Ó tó yẹ pé ìwọ obìnrin tọkọ rẹ ò lọ pẹ̀lú rẹ, téèyàn kan ò sí lọ́nà àwọn ẹlẹ́tọ̀ọ́ rẹ, ọmọ rẹ ò tẹ̀lé ọ, ẹ̀gbọ́n rẹ, àbúrò rẹ, bàbá rẹ, ẹnìkankan ò wà pẹ̀lú rẹ, ò tí lágbára o, ò lágbára hajj lílọ, ò tí lágbára. Ẹ wá jáwọ́ àwùjọ wa. Obìnrin míì tí ń bẹ ń lé ọkọ fẹ́ lọ hajj, àsìkò tó sì fẹ́ lọ tí ń súnmọ́, kò ì sọ fọ́kọ tí ń bẹ lábẹ́. Kí ni ó ṣe? Kí ló kan pẹ̀lú hajj tèmi? Ìyẹn lọ ń wí. Ṣé yóò ní má lọ ní kó gbàyọ̀ǹda ọkọ nínú ètò tá a fi mọ̀ pọ̀ lágbára ni, kó o sì lọ pẹ̀lú àwọn ẹlẹ́tọ̀ọ́ rẹ nínú tá a fi mọ̀ pé ìwọ obìnrin o, agbára àti lọ hajj ń bẹ lọ́wọ́ rẹ, tọ́lọ́ ọba Allah ó sì fi gbà ní ìbáàdà lọ́dọ̀ rẹ̀. Àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì, alla takuna almar'atu fi iddati talaki aw wafat. Kóbìnrin má jẹ́ obìnrin tí ń ṣopó, ó ń ṣopó pé ọkọ rẹ̀ kú, àbí ń ṣopó pé ọkọ rẹ̀ kọ̀ ọ́ lẹ̀, ó wá wà nínú ìdà, kó má já sí pé ń bẹ nínú ìdà. Bọ́bá ti ń bẹ nínú ìdà, ọkọ rẹ̀ ṣaláìsí, ó tí ì lóṣù 4 àtọjọ́ 10 tó yẹ ọ lò lásìkò hajj tó, ọwọ́ lọ ti sanwó hajj kalẹ̀ látọdún tó lọ, ọ ní hajj tó lọ o, ọ lágbára o, ọ lágbára. Bọ́ ọba sì fi lọ, ọ ní hajj, torí májẹ̀mú òpélé ọ lórí. Àbí bẹ́ẹ̀ kọ́, nínú ètò Ọlọ́run Ọba Allah, ọkọ rẹ̀ fún ọ yọ̀ǹda, ẹjọ́ ń ṣe ìgbìyànjú àti lọ náà ni, Lọ́lọ́jọ́ dé, ọtí wàá lọ lọ́lọ́jọ́ dé, kódà kọ́ ti kúrò ní ìlú bí tó wà, bóyá ẹni tó wà ní Paraku, àbówà ń Júgù, àbí yìí tó wà ní Pòbẹ́, àbówà nílùú kan tó wá ti wá kú òlù tó wà tó wá wà ní Kútọ́nù tán ti fẹ́ gbéra, nìró bá ka pé ọkọ rẹ̀ ṣaláìsí. Ọlọ́ọ̀bá Allah ti kọ́ pé hajj ọdún yìí ọ̀ ní lọ, ọ̀ lágbára, ọ̀ padà sílé. Ìdá ọkọ rẹ̀ kọ́ sopó fọ́kọ rẹ̀, ọ̀ràn yẹn tiẹ̀ áwòkadù ó kàn pa wà aṣáájú, ó lè ju ọ̀ràn yẹn hajj yìí tó fẹ́ ṣe lọ. Ọ padà sílé, Ọlọ́run ò kọ́pọ̀ ṣe hajj lọ́dún yìí nù. Kódà rí nínú àwọn olùmọ̀, wọ́n ní bó bá já sí pé ọgbéra kú lé, ọkọ rẹ̀ fún ọ yọ̀ǹda tó fi wọkọ̀, ẹ̀ tí wàá dé Mákà, ìlú kan lẹ dé, bóyá ń gbà tẹ kú ọmọbẹ náà ń bí Ethiopia ò lẹ dé sí, àbí ìlú kan lẹ yà, ibẹ̀ ni ìròyìn ti kàn án ipe ọkọ rẹ̀ ṣaláìsí ó. Àwọn olùmọ̀ ní àrínú àwọn olùmọ̀tá ní ó padà sílé lópin ìgbà tó ò ti dé Mákà ọ̀hún, ó ti dé hajj rẹ̀, ó ti forí sánpọ́n, ó padà wálé, ó wá sopó ọkọ rẹ̀. Tó bá sopó rẹ̀ tán nígbà yẹn, tó bá dọdún mi, ó wá lọ Mákà. Ṣùgbọ́n tó bá pọ̀ ti dé bẹ́ẹ̀, tó bá ti dé hajj tí ọkọ rẹ̀ tó fi gbọ́ pọ́kọ rẹ̀ ṣaláìsí, àwọn olùmọ́ni ọ̀ nílé kan tó padà sí má, ṣùgbọ́n hajj tó ń bẹ ibẹ̀ náà lọ́ọ́ ti máa sopó, ọ ṣọ́ra rẹ̀, ọ sì sọ́múra rẹ̀, ọ sọ ìsọ̀rọ̀ sí rẹ̀, ọ níròpọ̀ pẹ̀lú àwọn ọ ní rìnrìn kúrìn. Iṣẹ́ hajj tó fẹ́ lọ ṣe tẹ́lẹ̀ gan, ó gbarin kúrìn, níjọ́sìn rẹ̀ ó fi wá jẹ́ àtẹ́wọ́gbà, á ti máa wá ṣí opó rẹ̀ fún ọ látìgbà tó bá ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àwọn tọ́lá kàbí bẹ́ẹ̀ kọ́, ọkọ kọ ẹ lẹ̀, ọ sì gbọ́dọ̀ ṣe ìdá ní kíkọ́ lẹ̀ tí ẹlẹ́ẹ̀kẹta, ọ wá ń ṣe ìdá lásìkò hajj wa tó, ọ ní hajj kan tó fẹ́ lọ, ọ yanjú ìdá yìí tó yanjú yìí, ọ yanjú ẹ̀ tán náà. Májẹ̀mú méjèèjì tá a sọ yìí, kó má já sí pé ọkọ ṣaláìsí àbọ̀kọ kọyàwó lẹ̀, kó sì já sí pé pẹ̀lú yọ̀ǹda ọkọ àbí ìṣèrìn àjò pẹ̀lú ẹlẹ́tọ̀ọ́ obìnrin, àwọn méjèèjì yẹn á kà mọ́ ìlágbára àti lọ sí Maka. Ó tó yẹ pé ọlágbára àti lọ Maka nù. Ṣùgbọ́n tá a bá ti rí yìí wọn obìnrin, ọlágbára àti lọ Maka o. Gbogbo ẹ̀yin obìnrin tó ń fagídí lọ, tó ní ọkọ rẹ̀ ò lè kọ̀ fún ọ, tó ń ló bẹ́ẹ̀ sanwó ni, òun ló ó fún ọ lówó ni, yóò tún máa dí ọ, yóò máa dí ọ lọ́nà ìjọsìn. Kò dí ọ lọ́nà ìjọsìn o, òfin Ọlọ́run ni o. Ọ gbọ́dọ̀ gbà yọ̀ǹda lọ́wọ́ ẹ̀ tí ìjọsìn rẹ tí ó fi jẹ́ àtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Èyí tó kù tí a mẹ́nubà ó ní pé bàbá fẹ́ ṣe hajj, àwọn ẹni tó yẹ á ṣe ó ní pé ká gbé harami láti bí ó yẹ á ti gbé harami. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí máa ń wá láti Áfíríkà, ọ̀nà méjì náà ni wọ́n á máa gbà. Àwọn míì tí wọ́n bá lọ bẹ́ẹ̀, wọ́n lọ sí Madina. Bàbá kó lu wọn, Madina ni wọ́n máa ń lọ tààrà kó tó di pé wọ́n wá Maka. Madina wọ́n kọ́kọ́ lọ kán tó wá sí Maka. Àwọn ẹlòmíì wọ́n ní tí lọ Madina, Jeddah ni wọ́n gbà wá sí Maka, lẹ́yìn ìgbà yẹn ni wọ́n wá lọ sí Madina. Eléyìí wá nídìí àlàyé pé ibo ló yẹ á ti gbé harami. Àwa tí à ń lọ Madina, tó yẹ pé Madina là ń lọ, a lè gbé harami láti lé.
A sì lè gbé harami nínú ọkọ̀, nítorí pé lẹ́yìn ìgbà tá a bá dé Madina, tá a bá kúrò ní Madina tá a lọ, ìgbà yẹn láàgbé harami láyè kan tá a mọ̀ sí Zulhulayfa. Zulhulayfa, Zulhulayfa òun làwọn ará Madina àbáwọn tó bá wá láti ìlú kan tán gba Madina, tó yẹ pé Madina náà fẹ́ gbà wá sí Maka, ibẹ̀ ni wọ́n ti gbé harami. Ayé yẹn ni miqatu makani, ayé tiwọn tí wọ́n ti gbé harami pé àwọn fẹ́ ṣe hajj. Ṣùgbọ́n àwa tá a bá ń bọ̀ wá sí Jeddah, tó yẹ pé Madina kọ́ la ń lọ direct, tó yẹ pé Maka la fẹ́ wá, a sì lè sọ̀kalẹ̀ Maka, Jeddah láti sọ̀kalẹ̀ ká tó wá wọ ọkọ̀ wá sí Maka. So tá a bá sọ̀kalẹ̀, ìgbà wo la ó gbé harami? Ibi tá a ti gbé harami, a ti kọjá ibi tó yẹ a gbé harami ká tó dé Jeddah o. Ó la fi máa ń pa àkíyèsí wa pé ká tó wọkọ̀, a lè gbé harami wa ká tó wọkọ̀, àbí bẹ́ẹ̀ kọ́, bàbá ti ń wà nínú ọkọ̀ tá a ti súnmọ́, tó bá jẹ́ àwọn elétò, àwọn tá ń bá lọ láwọn tó létò, wọn ó ti sọ fún wa pé tọ́ ayé bí tá a ti gbé ihram àti débẹ̀ o. Òun náà láyè kan tá a mọ̀ sí Juhfa, tó jẹ́ àyè táwọn ahlu Sham tí wọ́n ti máa ń gbé ihram. Àwọn ahlu Sham àti gbogbo àwa tá a bá ń bọ̀ láti Áfíríkà tá a fẹ́ gba Jẹ́dà wọlé, tó yẹ pé Jẹ́dà la fẹ́ wọ̀ wọlé, la fẹ́ gbà wọlé, àyè yẹn là ń pè ní Juhfa láti gbé ihram wa. Tá a bá gbé ihram wa tá a fi dé Jẹ́dà, àti dáràn, tóra àti tayọ bí ó yẹ àti gbé ihram. Àkíyèsí yìí ó ṣe pàtàkì púpọ̀, tóra àwọn ẹlòmíì tán bá dé Jẹ́dà náà ṣẹ̀ṣẹ̀ máa ń gbé ihram. Wọ́n gbé harami wọn nígbà tán bá dé Jẹ́dà, wọ́n ti tayọ bí tó yẹ kán ti gbé ihram. So àkíyèsí yìí ó ṣe kókó, ó sì ṣe pàtàkì púpọ̀. Tá a bá wá ń sọ nípa hajj ṣíṣe, àwọn orígun wo la gbọ́dọ̀ rí tá a fi mọ̀ pé lóòótọ́ ó ṣe hajj? Orígun àkọ́kọ́ ní ihram tá a sọ yìí, ká gbé ihram. Ihram sì ní niyatul hajj wa qasduhu, kálá níyàn hajj ká sì lérò rẹ̀. Aláníyàn pé mo fẹ́ ṣe hajj, ó ti wà nú ẹ̀mí wa, a sì lérò rẹ̀. Lẹ́ànà hajja ibadatun mahada, hajj tá ń ṣe ìbádà ni, a fi ń ṣe jọ́sìn fọ́lọ́wọ́ bá Allah ni. Fala yasihu bi ghayri niyya, bá a bára níyàn ń bẹ kò lálàáfíà. Hajj wa tá a ṣe tí ò sá níyàn ń bẹ kò lálàáfíà, pẹ̀lú ọ̀rọ̀ àwọn olùmọ̀nbi tí wọ́n panu pọ̀ sí. Hajj tó ṣe tí ò láníyàn ń bẹ kò lálàáfíà. Ẹ̀rí lórí ẹ̀ ó ní ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó ní innamal a'malu binniyati, gbogbo iṣẹ́ pátápátá tá a bá fẹ́ ṣe pẹ̀lú àníyàn ni. Àníyàn wa bí ìbáàdà, ayé rẹ̀ inú ẹ̀mí ni. Ó fẹ́ kírun, ó fẹ́ gbàwẹ̀, ó fẹ́ yọ zaka, inú ẹ̀mí òlàníyàn rẹ̀ ó gbé. Ṣùgbọ́n níbi hajj ṣíṣe, àwọn olùmọ́ni tí fi ń lọ́lá jù ó ní pé ká sọ ọ́ jáde, labbaika hajjan, ọlọ́ọ̀bá Allah, mo dàníyàn hajj, mo jẹ́ pé rẹ fún hajj ṣíṣe, tó yẹ pé hajj ló fẹ́ ṣe. Labbaika umratan wa hajjan, tó bá jásí pọ̀kọ́ fẹ́ ṣe umra tó padà wá ṣe hajj lẹ́yìn ìgbà náà, ó dàníyàn méjì papọ̀. Yẹn la mọ̀ sí méjèèjì, ó dàníyàn méjì papọ̀ la mọ̀ sí kiran. Àbí bẹ́ẹ̀ kọ́, labbaika umratan, ó dàníyàn umra, tó bá ṣe umra tán, ó wá bọ́ sọ́ọ́lẹ̀, bó bá di àsìkò hajj lọ́tún wá, ó dàníyàn hajj.
So yẹn la mọ̀ sí tamattu. So èyí tó bá wo fẹ́ dàníyàn nú ẹ̀, àwọn olùmọ̀ọ́ni al-afdalu fil hajji an-nutqu biha, ká sọ ọ́ jáde onífin lóore jù. Eléyìí ni tó rinlẹ̀ níbàámu pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run àti sunna Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Májẹ̀mú orígun ẹlẹ́ẹ̀kejì, al-wuqufu bi Àràfà. Àràfà, ká dúó ní Àràfà, ká dúó ní Àràfà. Wa huwa ruknun bil ijma, orígun ni pẹ̀lú àpapọ̀ ohun àwọn olùmọ̀. Ẹ̀rí lórí ẹni hadith anabi tó ní alhajju Àràfà, hajj Àràfà gangan ni hajj, òní orígun hajj tó lágbára jù. Wa waqtul wuquf, àsìkò tá ń bẹ láràfà, min ba'di zawal yawm Àràfà, ọjọ́ kẹsàn-án nínú oṣù kejìlá ojú ọ̀run lọ́jọ́ Àràfà. Tí òòrùn ọjọ́ yẹn bá ti yàtàrí, àtìgbà yẹn ló ti bẹ̀rẹ̀, ila tulu'i fajri yawmi nahar, títí alfajari ọjọ́ kẹwàá, lọ́jọ́ táwa máa ń pẹran, àwọn tá a lọ Mákà, ọjọ́ tá a máa ń pẹran òun lọ́jọ́ kẹwàá tí alfajari ọjọ́ yẹn tí yóò fi tó. Eléyìí ni òkúfò bẹ Àràfà tó jẹ́ orígun kejì nínú orígun hajj. A sinmi díẹ̀, àwọn apàdà sí tẹ̀síwájú bí idhnillahi ta'ala.
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
Gẹ́gẹ́ bí ìdánilẹ́kọ̀ọ́ wa yìí tí a ń bá bọ̀ nípa orígun hajj, orígun àkọ́kọ́ ó ní al-ihram, ká gbé harami. Ibo la ti gbé? Àwa tá a bá ń bọ̀ láti Madina, Zulhulayfa ó láti gbé. Àwa tá a bá fẹ́ gba Jẹ́dà wá, ká tó dé Jẹ́dà, àyè kan tá a mọ̀ sí Juhfa, ibẹ̀ láti gbé. Eléyìí jẹ́ orígun àkọ́kọ́. Orígun ẹlẹ́ẹ̀kejì, al-wuqufu bi Àràfà, ká dúó ní Àràfà, ká ń bẹ ní orí ilẹ̀ Àràfà, àyè kan tá ń pè ní Àràfà, ká wà ń bẹ̀. Orígun kan nu orígun hajj ni, kódà orígun hajj tí fi ń tóbi jù ni. Torá Nábì ní alahajju Àràfà, torí pé hajj Àràfà gangan onífi ló fi ń tóbi jù nínú iṣẹ́ hajj. Àsìkò ẹ̀ ó ní láti gbà tí oòrùn bá ti yàtàrí ní ọjọ́ kẹsàn-án inú oṣù kejìlá ojú ọ̀run títí tílẹ̀ ọjọ́ kẹwàá, alfajari ọjọ́ kẹwàá tí ó fi yọ. Bọ́bá tí ń bẹ ní Àràfá lásìkò yẹn, Ó ti wà ní Àràfá, orígun yẹn àti rí ọ̀nbẹ, ó ti pé sọ́dọ̀ rẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta ó ní tọ̀wáfù ziyara. Tọ̀wáfù ziyara ìyẹn là ń pè ní tọ̀wáfù ìfàdà. Ká tàwáfù lé Ọlọ́run Ọba Allah, èyí tá a máa ń ṣe tàwáfù rẹ̀ lẹ́ẹ̀méje. La yakunu ba'd la'annahu yakunu ba'da al-ifada min Arafa. Níta fi ń pè ní tọ̀wáfù ìfàdà ní pé lẹ́yìn ìgbà tá a bá dé l'Àràfá là lọ ń ṣe tọ̀wáfù ìfàdà. Tọ̀wáfù yìí tá a máa ń ṣeun tá a bá kọ́kọ́ dé Mákà ká tó lọ Àràfá, fún àwa tá a bá fẹ́ ṣe umra, iṣẹ́ umra là ń ṣeun. Àbí bẹ́ẹ̀ kọ́, àwa tá a fẹ́ ṣe umra, èyí tá a kọ́kọ́ ṣe yóò máa jẹ́ tọ̀wáfù kudum, tàwáfù pé adé. Èyí tá a kọ́kọ́ máa ń ṣe nu súnà ló ń wà ìpẹ́tọ̀ adé o, àwa kí Ọlọ́run Ọba Allah pétọ́ adé, ìyẹn là ń pè ní tọ̀wáfù kudum. Ṣùgbọ́n èyí tó jẹ́ orígun hajj gan ó ní tọ̀wáfù ìfàdà, torí tọ̀wáfù yẹn mẹ́ta ni: tọ̀wáfù kudum, tọ̀wáfù ìfàdà àti tọ̀wáfù wàdà. Tí tàwáfù pé adé oní kudum, tọ̀wáfù wàdà ni pé à ń lọ, pé a fi ń dágbére fọlọ́n pé tọ́ à ń lọ o. Tọ̀wáfù ìfàdà yẹn, ìyẹn gangan lórígun kanu orígun hajj ṣíṣe. Wa yusamma tọ̀wáfù fard, oní tàwáfù ọ̀ranyà tó já sí pé a gbọ́dọ̀ rí, tá a bá rí nínú iṣẹ́ hajj, iṣẹ́ hajj mẹ́hẹ̀. Wa huwa ruknun bil ijma', ó jẹ́ orígun kan nínú orígun iṣẹ́ hajj pẹ̀lú àpapọ̀ àwọn olùmọ̀. Kílẹ̀ rí lórí ẹ̀? Ó ní ọ̀rọ̀ Ọlọ́run Ọba Allah tó ní summa liyaqdu tafasahum waliyufu nudhurahum waliyatawafu bi baytil atiq. Ọlọ́run Ọba Allah ní summa liyaqdu tafasahum, àwọn tí ń bẹ lára àwọn tó yẹ yọ kúò kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí Ọlọ́run Ọba Allah, kan tó bẹ̀rẹ̀ hajj, kí wọ́n yanjú ẹ̀. Waliyufu nudhurahum, gbogbo àdéhùn tó bọ́ Ọlọ́run Ọba Allah ṣe, ìlérí tí wọ́n ṣe fọ́lọ́run Ọba Allah kan pé. Waliyatawafu bilbaytil atiq, ibi tá a lọ gan ni ẹ̀. Waliyatawafu bilbaytil atiq, lẹ́yìn ẹ̀ kan wá tawaf tá a máa sí tawaful ifada. Eléyìí jẹ́ orígun kẹta nínú orígun hajj ṣíṣe. Orígun hajj ṣíṣe mẹ́rin ni: ihram olàkọ́kọ́, alùkúfù bí Àràfá, káwà lẹ́yìn Àràfá olẹ́lẹ́kejì, ẹlẹ́ẹ̀kẹta ń sìn oní tawaful ifada. Ìtọ́wájẹ́lẹ̀ kẹrin oní asáàyù bayna Safa wal Marwa, kágbọ́n sẹ̀sẹ̀ láàrin Safa àti Marwa. Kì í ṣe pa máa sáré, a ní sáré, a sì ní máa rìn, a máa gbọ̀n sẹ̀sẹ̀ níwọ̀nba láàrin Safa àti Marwa. A bẹ̀rẹ̀ láti Safa, torí pé Safa lọ́lọ́run fi bẹ̀rẹ̀, inna Safa wal Marwata min sha'airillah. A wá bẹ̀rẹ̀ láti Safa. Tá bá bẹ̀rẹ̀ láti Safa lọ Marwa, a kà ó dé ní. Láti Marwa wá sí Safa, ó di méjì. Láti Safa lọ Marwa padà, ó di mẹ́ta. Láti Marwa wá sí Safa, ó di mẹ́rin. Láti Safa di Marwa lọ sí Marwa, ó di márùn. Láti Marwa wá sí Safa, ó di mẹ́fà. Láti Safa di Marwa, ó di méje. A bẹ̀rẹ̀ rẹ̀ ní Safa, wá parí ẹ̀ sí Marwa, torí pé asáyù bayna Safa wal Marwa ruknun min arkanil hajj. Kágbọ́n sẹ̀sẹ̀ kì í ṣe sísáré, kì í ṣe rírìn, yóò wà láàrin pé àárín à ń sáré àárín yẹn là ń pè ní ìgbọ̀nsẹ̀sẹ̀ láàrin Sọfà àti Marwa. Ẹ̀ẹ̀méje là ń ṣerú ẹ̀. Orígun kan nínú orígun hajj, kí lẹ̀ rí lórí ẹ̀? Ẹ̀rí lórí ẹ̀ ní hadith Aisha radiyallahu anha qalat ma atamma Allahu hajja mri'in wala umratah lam yatuf bayna as-Safa wal Marwa. Ọlọ́ọ̀bá Allah ò ní gba hajj ẹnìkan àbí umura ẹnìkan Tí ó ṣe sáyù, tí ó gbọ̀n sẹ̀sẹ̀ láàrin Sọfà àti Marwa. Ó gbọ́dọ̀ gbọ̀n sẹ̀sẹ̀ láàrin Sọfà àti Marwa lọ́lọ́wọ́ bá Allah fi gba hajj rẹ̀, lọ́lọ́wọ́ bá Allah fi gba umra ẹ̀. Àti ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam tó ní isa'u fa inna Allaha kataba alaykumus sa'ya, ẹgbọ̀n sẹ̀sẹ̀ láàrin Sọfà àti Marwa, ọlọ́ọ̀bá Allah ló ṣe lọ́rọ̀ ẹ̀yà fún yín. Isa'u, ẹgbọ̀n sẹ̀sẹ̀ láàrin Sọfà àti Marwa, fa inna Allaha kataba alaykumus sa'ya, ọlọ́ọ̀bá Allah ló ṣe lọ́rọ̀ ẹ̀yà fún yín nínú ètò rẹ̀. Eléyìí tá a kà á lẹ̀ yìí, òun la mà sí àwọn orígun hajj ṣíṣe, tó já sí pé bá a bá ti rí kan nú ẹ̀, hajj ti wó, kò látúnṣe. Tá a bá ti rí kan nú ẹ̀ wípé o ò ṣe ihram, àárí ọ ní Àràfá, o ò ṣe tọ̀wáfù ziyara tá a mọ̀ sí ìfádọ̀, àárí ọ kò ṣe sáyọ̀ bayna Safa al-Marwa, ó tún wáyé pé orígun hajj àárí lọ́dọ̀ rẹ̀. Ẹ wá rí àwọn nǹkan tá à ń pè ní wajibatul hajj, àwọn ọ̀ranyàn hajj ṣíṣe. Ọ̀ranyàn àkọ́kọ́ ó ní al-ihram min al-miqat al-mu'tabar lahu shar'an, kágbé harami bí ó yá ti gbé, ọ̀ranyàn hajj ni. Ẹlẹ́ẹ̀kejì, al-wuqufu bi Arafa ila al-layl liman atahu nahara, ká dúró sí Àràfá títí tílẹ̀ ó fi ṣú tó bá já sí pé ọ̀sán la débẹ̀, ọ̀ranyàn hajj ni. Ẹlẹ́ẹ̀kẹta, almabitu bi Muzdalifa laylata nahar ila mutasafi al-layl, bàbá ti dé Muzdalifa ní òru ọjọ́ kẹwàá nínú oṣù kejìlá ojú ọ̀run, tá a mọ̀ sí òru ọjọ́ ọdún, òru ọjọ́ ọdún, ká wá sùn Muzdalifa títí di ìdajì òru, ọ̀ranyàn ni, ọ̀ranyàn hajj ni. Ẹlẹ́ẹ̀kẹrin, almabitu bi Mina layali ayami tashrik, ká sùn ní Mina láwọn ọjọ́ mẹ́ta lẹ́yìn ọdún tá a mọ̀ sí ayami tashrik, ká wà ní Mina, ká sùn Mina, ọ̀ranyàn hajj ni. Ẹlẹ́ẹ̀karùn, rọ́múyul jamarat murattaban, ká sọ òkò àti jamara alkubra àti ìta máa ń sọ níjọ́ kejì ọdún, ìjọ́ kẹta ọdún, ìjọ́ kẹrin ọdún, gbogbo ìta máa ń sọ ohun, ká sọ wọ́n, ọ̀ranyàn ni nínú ọ̀ranyàn hajj. Ẹlẹ́ẹ̀kẹfà, alhalku awi taksir, ká fa orí wa àbí ká gẹ irun orí wa láwọn ọkùnrin. Àwọn obìnrin, ká mú díẹ̀ nínú irun orí wa kúò, nínú ọ̀ranyàn hajj ṣíṣe ni. Ẹlẹ́ẹ̀keje, tawaful wada li ghayri ahid, tí tawafu pé à ń dágbére fọlọ́ọ̀bà Allah, yàtọ̀ sí àwọn obìnrin tá ń bẹ́ nù nǹkan àlejò, àbóbìnrin tí ń bẹ́ nù ẹ̀jẹ̀ bímà. So àwọn ń ta kálẹ̀ yìí, àwọn la mọ̀ sí ọ̀ranyàn hajj. Àwọn èso orígun hajj o, àwọn ọ̀ranyàn hajj ni. Faman taraka wajiban min hadhil wajibat, ẹni tó bá fi kan lẹ́nu ẹ̀, amidan aw nasiyan, ó máa ma fi lẹ̀ ni àbógbàgbé fi lẹ̀, jabarahu bidam, ẹran pípa òun lọ́ọ́ fi sàtánà. Jabarahu bidam, ntọ́ fi yanjú ẹ̀ oníkọ́ pa ẹran. Wa sahha hajjuhu, bọ́bá tí wàá pa ẹran, hajj ẹ̀ lálàáfíà, hajj rẹ̀ lálàáfíà. Ó dàbí ẹni tí ń kírun tó wá lérun kún, àbógbàgbé ó dín irun kù ní ìgbàgbé tó ń ṣẹlẹ̀ lórí ìrọ̀, á rí pé sùjúdù sáàwí ni ó fi tún ṣe. Bẹ́ẹ̀ náà ni bọ́bá ti fi ọ̀ràn yẹn kan nínú ọ̀ràn yẹn hajj ilẹ̀, pípa ẹran fọlọ́ ọba Allah lọ́ọ́ fi yanjú ẹ̀, ó lọ́ọ́ fi tún ṣe. Lima sábàtà an Ibn Abbas radiyallahu anhuma, ẹ̀rí lórí ẹ̀ ó ní hadisi tó fẹsẹ̀ múlẹ̀ látọ̀dọ̀ Ibn Abbas Kọ́lọ́ọ̀bọ Allah kó bá yọ́nú sóhun àti bàbá ẹ̀. Annahu qal, pa Nabi wa Muhammad sallallahu alaihi wa sallam sọ pé man nasiya min nusukihi shay'an aw tarakahu falyarqi daman. Ẹni tó bá fi nǹkan kan lẹ̀ àbó gbàgbé nínú iṣẹ́ hajj tó jọ́ran èèyàn fún tó gbọ́dọ̀ ṣe, yóò pa ẹran náà ni ó fi yanjú ẹ̀. Nínú àwọn súnà hajj ṣíṣe, òun èyí ṣọ̀ràn ẹ̀yàn, kì í sì ṣorígun, súnà ni. Òní aliktisalu lil ihram, káwẹ̀wẹ̀ jánábà ńgbà tá a bá fẹ́ gbé harami, káwẹ̀wẹ̀ jánábà ńgbà tá a bá fẹ́ gbé harami, wọ́tàtọ́yò, ká tó gbé harami ká fi nǹkan olóòórùn sára, wàlúbsì thawbayni abyadayn, ká wá wọṣọ méjì táwọn ọkùnrin a máa wọ̀, yìí tá a rò àti yìí tá a wọ̀ sókè. Eléyìí nu súnà Anabi wa Muhammad kó tó di pé a gbé harami nìyí o. Nínú súnà anabi ni taklimul adafir wa akhdhi sha'r la'ana wal ibit wa qassi sharib wa ma yalzam akhdhu. Ká tó gbé harami, kárẹ̀ ìkànnà ọwọ́ wa, ká fa irun abẹ́ wa, irun abíyá wa, irun mú wa, ká túra wa ṣe. Inú súnà Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam ni. Torí àwọn nǹkan yẹn, bàbá ti gbé ihram, àwọn nǹkan tá a kà á lẹ̀ yẹn a máa ba hajj jẹ́ nínú tá a ṣe léèwọ̀ nínú ṣe hajj ni. Ṣùgbọ́n kó tó bẹ̀rẹ̀ sí tọkọ tó gbé ihram, ó lè ṣe, torí tó bá ti gbé ihram, ó ti dèwọ̀ fún ọ. Nínú ẹ̀ ó ní tawaful kudum. Tá bá dé Maka lákọ̀ọ́kọ́, yìí tá a máa ń kọ́kọ́ ṣe tawaf pé a kí Ọlọ́run bá Allah dé, pé àwa kí Ọlọ́run. Lẹ́yìn ẹnu súnà nábì ó ní arramal fi salasati al-ashwat al-ula min tawaf al-qudum. Kí èyí tá ń pè ní ramal lòun ni pé ká sáré díẹ̀ níbi tawaf mẹ́ta àkọ́kọ́, èyí tá a kọ́kọ́ fẹ́ ṣe níbi tawaf al-qudum. Lẹ́yìn ẹ̀ ká wá máa gbọ̀n sẹ̀sẹ̀ nínú sunna Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ni. Lẹ́yìn yẹn, atalbiya min hin al-ihram ila rami jamarat al-aqaba, kama ṣe labbaik allahumma labbaik, labbaik la sharika laka labbaik, innal hamda wan ni'mata laka wal mulk la sharika lak. Eléyìí la máa sí talbiya, ká máa wí bẹ́ẹ̀ láti gbà tá a bá ti gbé ihram títí tá a fi máa sọ oko nusuna Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ni. Nínú ẹ̀ ó ní alijamu bayna al-maghrib wal isha bí Muzdalifa takdiman, ká kí maghrib àti isha yìí, ká kí wọn papọ̀ bí Muzdalifa ta'khiran, ká kí papọ̀ ní Muzdalifa, sunna ni. A kí zuhuri àti asiri papọ̀ takdiman ní Àràfá. A wá sọ ní ọjọ́ Àràfá, a wá sọ magrib àti ìṣá ìyẹn dìgbà tá a bá tó dé Muzdalifa láwa kí papọ̀, jamu at-ta'khir nusuna Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam ni. Ìtò yà bìrà wá sí tó yà mà ní pé àwọn nǹkan wo lè wọ̀ tá a gbọ́dọ̀ ṣe nínú hajj tí máa ń ba hajj jẹ́. Àkọ́kọ́ ń bẹ̀ ni ká wọ aṣọ tí wọ́n rán, àwọn ọkùnrin, aṣọ tí wọ́n ti rán ká wá wọ̀, a máa ba hajj jẹ́. A gbọ́dọ̀ wọ aṣọ tí wọ́n rán, ipò ní bùbá, ó ní ṣòkòtò, a tún wá gbé ẹ, a tún wá wọ fìlà níbi iṣẹ́ hajj fáwọn ọkùnrin, rárá o. Aṣọ méjì la fẹ́ lò, yìí tá a rò àti yìí tí a wọ̀ sókè. So ìyẹn àkọ́kọ́ nìyẹn, ìyẹn a máa ba hajj jẹ́. Ẹlẹ́ẹ̀kejì, isti'malu tib fi badanihi aw siyabihi, ká fi nǹkan olóòórùn sára wa bí aṣọ tá a wọ̀. Eléyìí èèwọ̀ ni, a gbọ́dọ̀ ṣe tá bá ti ń ṣiṣẹ́ hajj o. Ẹlẹ́ẹ̀kẹta, izalatu sha'ri wa dhafr, kárẹ̀ ìkànnà wa àbí ká gẹrun wa, èèwọ̀ ni, a gbọ́dọ̀ ṣe. Ẹlẹ́ẹ̀kẹrin, taghtiyatu ra'si rajuli bí malasi kìlá, ká fi nǹkan borí wa, àwọn ọkùnrin, ká da nǹkan borí.
Èèwọ̀ ni. Ẹlẹ́ẹ̀karùn-ún, akidun lahu wa li ghayri, ká so igi fún wọ, ìwọ gan so igi ní Maka, ní hajj lẹ́wà lọ́lọ́ ń so igi, àbí bẹ́ẹ̀ kọ́ wọ́n lọ ń so igi fún yàn, nínú tá a ṣe léwọ̀ tí máa ń ba hajj jẹ́ ni o. Ẹlẹ́ẹ̀kẹfà, àlùwọ́tò, ìsúnmọ́ obìnrin, nínú tí máa ń ba hajj jẹ́ ni. Ẹlẹ́ẹ̀keje, almubasharatu, mubasharatu nisa, ìbóbìnrin ṣeré pé ọ̀ súnmọ́ ṣùgbọ́n ń bá ṣeré, èèwọ̀ nínú tí máa ń ba hajj jẹ́ ni o. Ẹlẹ́ẹ̀kẹjọ, qatlu saydil bar wastiyadu, ká máa dẹdẹ ẹran, ẹran tó já sí pé ẹran nú kì í ṣe ẹran nú omi, kì í ṣe ẹja, àwọn ẹran nú ọ̀dàn, orí ọ̀dàn, ká máa dẹdẹ pa fẹ́ pa ehoro àbá fẹ́ pa ẹtù àbí nǹkan kan, eléyìí èèwọ̀ ni o. Ẹlẹ́ẹ̀kẹ́ yìí tá a tún fi kún ni pé la yajuzu lil muhrim wala ghayruhu qat'u shajaril haram, ká gé irun ẹ, ká gé igi haram, ká ṣẹ́ igi bẹ̀ àbí ká gé ń bẹ̀ àbí ká wá gé ewé nínú bẹ̀, nínú nǹkan tí a kọ̀ fúnra wa ni tá a sì ṣe léèwọ̀. Tá a bá ṣe ń tá a ṣe léèwọ̀ yìí, kí ni tanràn ń tá a fi tanràn? Ó ní pé nǹkan mẹ́ta la lè fi tanràn: ká gba àwẹ̀ ọjọ́ 3, àbí ká fún aláìní 6 lóúnjẹ jẹ, àbí ká pa ẹran fọlọ́ọ̀bà Allah. Ẹ̀rí tá a bá gẹrun wa, a bá rí kánná wa, a bá wọ aṣọ tí wọ́n rán, a bá fi nǹkan olóòórùn sára, a bá dé fìlà, a bá fi nǹkan borí wa, tá a bá ti ṣe kánú àwọn tá a wí yìí, ká mọ̀ pé nǹkan kanú mẹ́tẹ̀ẹ̀ta yìí la lè fi ṣètánràn: gbígba àwẹ̀ ọjọ́ 3, fífún aláìní 6 lóúnjẹ jẹ, àbí pípa ẹran fọlọ́ọ̀bà Allah. Ṣùgbọ́n obìnrin tiẹ̀, gbogbo aṣọ ló lè wọ̀, ó gbọ́dọ̀ jẹ́ aṣọ tí ó bo ìhòhò ẹ̀. Obìnrin tún lọ Mákà tó máa lọ wọ̀wọ̀ kú wọ́n bẹ́ẹ̀, aṣọ tí ó bo ìhòhò ẹ̀, ipe kó jẹ́ aṣọ tí wọ́n ti rán, ìyẹn ṣe májẹ̀mú fóbìnrin. Obìnrin lè wọ aṣọ tí wọ́n ti rán tí ó bo ìhòhò ara ẹ̀, tí nǹkan kan ò ní yọ ọ́ lẹ̀ nínú ara rẹ̀ ju ojú ẹ̀ lọ àti àtẹ́lẹwọ́ rẹ̀. Gbogbo eléyìí tá a kàálẹ̀ yìí, kílẹ̀ rí lórí ẹ̀? Ẹ̀rí lórí ẹ̀ ní hadith tá Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam tó sọ fún Ka'bu bin Ajra hina adhahu awamu ra'si, nígbà tí nǹkan kan bá ti ń dààmú rẹ̀ lórí ẹ̀, tó wá sọ fún pé ihlak ra'sak, fa irun orí rẹ̀. Tó bá ti wá fárun orí rẹ̀, tó sì ti wá nù hiram, wasum salasata ayyam, ntọ́ fi ṣe ìtanràn ó ní pé ó gba àwẹ̀ ọjọ́ 3, aw at'im sittata masakin, àbáwọn aláìní 6 kó fún wọn lóúnjẹ jẹ tí wọ́n jẹ tí wọ́n yó, lóúnjẹ tó gbádùn, aw unsuk shatan, àbí bẹ́ẹ̀ kọ́, kó pa ẹran, kó pa ẹran. Wa amma bi nisbati li qatli sayd, ṣùgbọ́n ẹni tó bá dẹdẹ tí ò yóò dẹdẹ tó dẹdẹ nú ẹ̀, fayukhayyaru qatilu sayd bayna dhabhi al-misl min an-na'am aw taqwim al-misl bi mahalli talab. Ntọ́ dẹdẹ yẹn, ọ múrú ẹ̀, ọ parú ẹ̀, dhabhi al-misl, ọ parú ẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́, iye tí ó ntọ́ dẹdẹ yẹn, iye tó wọ̀n nínú ntọ́ lè pa nínú ẹran, ò lọ́ọ́ fi ṣètánràn fún Ọlọ́hun Ọba subhanahu wa ta'ala. Eléyìí túmọ̀ sí pé a gbọ́dọ̀ ṣọ́ra wa tá a bá ń bẹ́nu iṣẹ́ hajj. Ẹni tí ó bá hajj wa jẹ́, ká ṣọ́ra fún un. Ká mọ̀ pé ìjọsìn la fẹ́ lọ ṣe fọ́lọ́hun Ọba Allah. Wíwọ aṣọ tí wọ́n ti rán fáwọn ọkùnrin, fífi lọ́fíńdà sára fáwọn ọkùnrin àbọ̀bìnrin náà ni, lílọ rírẹ́ ìkánná ọwọ́ àbí rírẹ́ gígé irun, gbogbo nǹkan yìí èèwọ̀ ni tá bá ti ń bẹ nínú ìhìrámù, a sì gbọ́dọ̀ sá fún un. Èyí tó wá ṣe kókó tá a fi Kásẹ̀ rẹ̀ ńlẹ̀ ó ní pé gbogbo àwa alálàájì, ẹja lọ kọ́, ẹja lọ nímọ̀ báwo là á ṣe ń ṣe é, ká bẹ̀rẹ̀ sí ń dán wò ká tó kú òlé, ká mọ̀ báwo là á ṣe ń ṣe é. Àwọn askar èyí tá a máa ṣe tá a bá ń bẹ ní hajj, tá a bá wà ní Àràfá, tá a bá wà ní Muzdalifa, tá a wà ní Mina, gbogbo ohun tó yẹ á máa wí, àwọn askar ìrántí Ọlọ́run, òní ká mójútó, òní ká máa sọ. Kì í ṣe ọ̀rọ̀ ọlọ́rọ̀ la máa gbé wá sí hajj. Yìí tó sọ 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 létí òyìn ọ́, òun náà lọ tún gbé wá sí Maka, lọ tún gbé wá sí hajj tó yẹ wá ṣe bá dà fọlọ́hún. Gbogbo ohun tí ó bá ṣẹ́ rẹ jẹ́, ọ̀rọ̀ ẹ̀yìn, òfófó, ìwòkuwò, ìsọkúsọ, àbí fàárí kárí mi, tó yẹ pé tó bá ti wà ní Maka, lọ ya fọ́tò, ó fi ránṣẹ́ sílé, lọ ṣe fídíò, lọ fi ránṣẹ́ sílé, eléyìí ó ń baṣẹ́ rẹ jẹ́ tí ájì rẹ ó fi jẹ́ àtẹ́wọ́gbà, tó fi wà nínú ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó ní wal hajjul mabrur laysa lahu jaza illa aljanna. Hajj tọ́lọ́ ó tẹ́wọ́ gbà, hajj tọ́lọ́ ń gbà wọlé, hajj tó ṣe ní bámu pẹ̀lú òfin Ọlọ́run, hajj tó jìnnà sí ntọ́lọ́ ńlọ gbọ́dọ̀ jìnnà sí, hajj tó ṣe ní bámu pẹ̀lú lánàá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, laysa lahu jaza, kò sí ẹ̀san kan tọ́lọ́ ọba Allah fi san fún ọ tí ó san ọ́ illa aljanna, àyàfi àlùjánà. Àlùjánà náà là ń wá, àlùjánà náà là ń rawọ́ ra ṣẹ̀ṣẹ̀ Ọlọ́run ọba Allah. Òun náà ni gbogbo ń ta ń lé, gbogbo ń ta ń lé, gbogbo ìbáàdà wa, àlùjánà náà ni. Nígbà tọ́lọ́run bá wá sọ pé kò sí nǹkan tó wọ́n fi ṣẹ̀san fún ọ àyàfi àlùjánà yìí, kí ló dé tó wá ní ṣe bó ṣe tọ́? Kí ló dé tó ní ṣe bó ṣe yẹ? Kọ́lọ́ọ̀bà Allah, àtàwa tá ń sọ àtẹ̀yìn tẹ́ ń gbọ́, kọ́lọ́ọ̀bà Allah kó ṣe wá lọ́mọ àlùjánà. Gbogbo àwọn tí wọ́n gbèrò hajj lọ́dún yìí, Ọlọ́run kó ṣe ní rọrùn fún wa. Bàbá ń ṣe, kọ́lọ́n kó tẹ́wọ́ gbà ní ìbáàdà. Tá bá fẹ́ kú òǹlé, ìfilélẹ̀ wọn, kọ́lọ́ọ̀bà Allah kó ṣe ní rọrùn. Ìpadàbọ̀ sílé wọn, kọ́lọ́ọ̀bà Allah kó ṣe ní rọrùn. Àwa tá a lọ Mẹ́kà náà tá ń bẹ ńlé, gbogbo ìbáàdà tá a ṣe, Ọlọ́run kó tẹ́wọ́ gbà ní ìjọsìn lọ́dọ̀ wa o. Èyí tá a ṣe tọ́lọ́ ó yọ́nú sí wa, kọ́lọ́n kó ṣe ní rọrùn fún wa, kí gbogbo ẹ̀ wá jẹ́ rọrùn fún wa. Kọ́lọ́n kó tẹ́wọ́ gbà ní ìbáàdà táwa àtẹ̀yìn, kọ́lọ́n kó ṣe wá ní ọmọ àlùjánnà. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.
Ìfi ọkàn ṣe ọ̀kan nínú wíwá mímọ̀. Ǹjẹ́ ò ń ṣojú kòkòrò láti lè tún ìjọsìn rẹ̀ ṣe, tó sì ń fẹ́ kí Ọlọ́wọ́n Ọba kó gba iṣẹ́ rẹ̀ lọ́wọ́ rẹ̀? Wá mímọ̀, nítorí pé Ọlọ́wọ́n Ọba ò ní gbà ìjọsìn àfi pẹ̀lú mímọ̀ Ọlọ́run. Ọlọ́run sọ fún Al-Qur'ani wípé mà dájú wípé kò sí ọba kan àfi Ọlọ́run, kó o sì tọrọ àforíjì fún àwọn ẹ̀ṣẹ̀ rẹ, bẹ́ẹ̀ ni kó o tọrọ àforíjì fún àwọn mùmínì lọ́kùnrin àti ní àwọn obìnrin. Májẹ̀mú tí a fi ń gba ìwà mímọ̀ wọlé ni wípé kí ọkàn kó ṣe kan, kó jẹ́ sí pé Ọlọ́wọ́n Ọba nìkan ló ń torí ẹ̀ wá mímọ̀ rẹ̀. Máa wá sọ báyìí wípé Ọlọ́wọ́n Ọba pa mí láṣẹ wípé kí n máa ṣe ìjọsìn fóun lẹ́ni tí ń ṣe ìmọ́tótó pẹ̀lú Ọlọ́run Ọba nínú ìjọsìn yìí. Pẹ̀lú ìní ọkàn ìmọ́tótó náà ni àgbọ́yé yóò fi dáa, bẹ́ẹ̀ ni àti mọ́ mọ́rọ̀ jáde láàrin ọ̀rọ̀ yóò fi ṣì rọrùn. Ànábì wa Muhammad sọ wípé ẹni tí Ọlọ́run bá máa ń fẹ́ oore fún yóò fún lágbọ́yé ẹ̀sìn. Pẹ̀lú ìní ẹ̀mí ìmọ́tótó náà láàfin gba òótọ́ wọlé, láti tún gba láìfí. Zahabi sọ fún ọ wípé àmì tá a fi mẹni tó lóòótọ́ nínú àníyàn rẹ̀ náà ni pé tí wọ́n bá sọ àṣìṣe rẹ̀ fún, kò ní tíráì láti fọ rẹ̀ mọ́, yóò mọ̀ ní kí Ọlọ́run bá mi kí ẹni tó fi láìfí mi fi hàn mí. A ń láti rí ìfọkànṣèmọ́tótó nínú ìkẹ́kọ̀ọ́, nínú ìkẹ́nilẹ́kọ̀ọ́ àti nínú ìtẹ́tíra. Abu Dawud Tayalisi ń sọ wípé àáfàá nígbà tó bá ń kọ tíra, àníyàn tí ó fi kọ tíra ni wípé ó fẹ́ ran ẹ̀sìn lọ́wọ́, kì í ṣe pé káwọn èèyàn máa yín láàrin àwọn ẹlẹgbẹ́ rẹ̀. Èyí yóò ba iṣẹ́ tí a ṣe jẹ́ o. Ǹjẹ́ jẹ́ kí àníyàn rẹ kó dáa nínú wíwá mímọ̀. Gẹ́gẹ́ bí ká wá mímọ̀ nítorí owó, àbí mo fẹ́ fi ní agbára kan, àbí kí n fi lè níyì, àbí kí n fi lè máa ṣe fanfa láyèkáyè. Ọlọ́wọ́n bá sọ fún wa wípé a wà wá sídìí iṣẹ́ wọn tí wọ́n bá gbé ṣe níṣẹ́, a wà sọ gbogbo ẹ̀ di aburú tí a fún sí òkè.